Ẹ ǹlẹ́ ń bẹ̀ ọ́n. Orúkọ mi ni Wúràọlá. Lónìí, ẹ máa ṣàlàyé fún yín nípa nǹkan tó máa ń pè ní recommender systems. Ìtumọ̀ tí mo lè mú tó súnmọ́ jù ní àwọn ẹ̀rọ àṣàyàn. Bí ẹ bá wà lórí ẹ̀rọ ayélujára, mo fẹ́ kí ẹ mọ̀ pé ìkan nínú àwọn nǹkan tẹ́ ń lò, ó ti lo recommender system yìí. Ó lè jẹ́ ibi tẹ́ ti ń wo eré, ó lè jẹ́ lórí àwọn àwùjọ ayélujára, ó lè jẹ́ bóyá ibi tẹ́ ti ń ra nǹkan kan. Mo kàn fẹ́ kí ẹ mọ̀ pé bẹ́ẹ̀ bá fi wà níbí, ẹ ti lò rí, ẹ kàn lè má mọ̀ pé òun ló ń ṣiṣẹ́ lẹ́yìn nǹkan tó ń ṣiṣẹ́ ni. Àfiwé tó súnmọ́ jù ni pé bẹ́ẹ̀ bá lọ ọjà, kò sọ́jà tẹ́ ẹ lọ, bá bá rí yín tẹ́ ẹ kó àwọn ọmọdé lẹ́yìn, ẹ mọ̀ pé ẹni tí máa ń ta pàpánu tó bá jásìkò, yóò ti máa wò pé tò, ó ń bá ara mi lẹ́ni yìí lè jẹ́ o, torí ẹnu àwọn ọmọdé è dúró, ẹnu àgbàlagbà gan náà dúró ń gbà mí, ṣùgbọ́n ó ti yé yín. Tàbí tó bá jẹ́ àsìkò tí àwọn ọmọ ilé ìwé tí wọ́n ń padà lọ, bí wọ́n ṣe fẹ́ tún bẹ̀rẹ̀ ní ilé ìwé, wọ́n bá ti rí bóyá tẹ́ bá ti ra báàgì o, wọ́n ti rò pé èyí tó gbé báàgì lọ́wọ́ ẹ̀, ó lè nílò bàtà school, ó lè nílò aṣọ school. Bó ṣe ń ṣẹlẹ̀ lójú ayé náà ni ẹ̀rọ ayélujára ṣe rí. Wọ́n máa ń, ìkan nínú àwọn nǹkan tó máa ń gbìyànjú láti ṣe ni pé láti gbé nǹkan tí wọ́n rò pé ẹ lè nífẹ̀ẹ́ láti gbé súnmọ́ yín. Wípé tọ̀, bí mo ṣe ń wo kíní pé ẹni yìí o, tó bá nífẹ̀ẹ́ àwọn nǹkan báyìí, irú àwọn nǹkan báyìí ló tún lè nílò. Ṣé ẹ mọ̀ pé mo ti dárúkọ pé ó ti wà nínú ayé yín? Ìgbà míì bẹ́ẹ̀ bá ń lo àwọn àwùjọ tó wà lórí ẹ̀rọ ayélujára lóríṣiríṣi ọ̀nà, ó lè jẹ́ táwọn Facebook, ó lè jẹ́ ti Twitter, yóò máa wí fún yín pé tọ̀, mo rò pé kíní yìí o, ó nífẹ̀ẹ́ irú àwọn ìròyìn báyìí, ìdí tá a fi gbé irú eléyìí náà wá fún ọ nù, ó jọ pé ó nífẹ̀ẹ́ rẹ̀. Bó wọ́n ṣe ń ṣe àwọn kíní tó fi ń ṣiṣẹ́, mo fẹ́ kí ẹ mọ̀ pé ẹ̀rọ àṣàyàn yìí ó wà láàárín àwọn ọ̀nà tí a fi ń lo ìkẹ́kọ̀ọ́ ẹ̀rọ èyí tó jẹ́ machine learning lójú ayé. Torí ibi tí ìkan nínú àwọn ọ̀nà tẹ́ fi mọ̀ bóyá tí wọ́n bá ti ń lo ìkẹ́kọ̀ọ́ ẹ̀rọ, ibi tí àkíyèsí data tó bá ti pọ̀, ó wà lára àwọn ibi tí wọ́n ti ń lò jù. Bí èèyàn, mo sì ti máa ń wí fún yín pé tò, kì í ṣe pé bóyá wọ́n ń pidán, báyìí wọ́n ṣe ń rò irú nísìn. Bóyá bí ẹ ṣe ń wò mí, èdè Yorùbá mò ń sọ. Bí wọ́n ṣe máa ń ṣe àwọn ẹ̀rọ àṣàyàn yìí ni pé àwọn míì náà wà tájọ ń wo irú nǹkan báyìí. So wọ́n gbìyànjú láti lo ọgbọ́n èèyàn púpọ̀ pé tọ̀, àwọn tí máa ń wo irú nǹkan báyìí o, àwọn èèyàn rẹ̀ yòókù irú nǹkan tán tún wò ní, ṣé ìwọ náà ò wò? Ìyẹn wà. Ìgbà míì wọ́n máa ń lo ọgbọ́n pé àwọn nǹkan tó jọra wọn. Ẹni bá ra abẹ́rẹ́, kò sígbà tí ò ní padà ròwú. Ẹni bá sì ròwú, kò sígbà tí ò ní padà ra bọ́tíìnì. Wọ́n máa gbìyànjú láti sọ pé mo rí pé o ti ra irú eléyìí rí o, ṣé ìwọ náà ò tún rà? Tàbí bí nísìn, wọ́n lè ní tò, wọ́n lè rẹ́ ẹnìkan pé tò, ń wo ẹrù ọmọ lórí ẹ̀rọ ayélujára. Wọ́n máa wò pé tọ̀, bó bá ṣàbímọ ọmọ ó jẹun, wọ́n fóúnjẹ ọmọ lọ, wọ́n faṣọ ọmọdé lọ, wọ́n sì mọ̀ pé tọ̀, ọmọ ó jẹun fúngbà pípẹ́, wọ́n rà dédé ọmọdé, wọ́n fi lọ. Irú nísìn, ká sọ pé bóyá àwọn tí máa ń ra nǹkan lórí ẹ̀rọ ayélujára, wọ́n bá ti rí tẹ́nìkan tí ń dọ́gbọ́n wá àmàlà, wọ́n máa wò pé eléyìí ń jẹ àmàlà, ṣé ó ra yangan sí i? Bí wọ́n ṣe máa ń rò nù, báwọn ẹ̀rọ yìí sì ṣe ń ṣiṣẹ́ nìyẹn. Mo sì fẹ́ kí ẹ mọ̀ pé bó tilẹ̀ jẹ́ pé oríṣiríṣi ìròyìn ló wà, kì í ṣe pé bóyá ẹnìkan ń dá yín ṣọ́ láti fi, kì í ṣe pé bóyá ẹnìkan ń dá yín ṣọ́ pé mò ń ṣọ́ ẹni yìí, kì í really ṣe bẹ́ẹ̀. Ìṣirò ló wà lẹ́yìn ẹ̀, ó sì wà láàárín àwọn ọ̀nà tó fi ń lo ìkẹ́kọ̀ọ́ ẹ̀rọ. Lónìí, mo ṣàlàyé fún yín nípa recommender systems. Mo sọ ní ṣókí sí àwọn ẹ̀rọ àṣàyàn. Wípé ń sì máa gbìyànjú láti mú ìpolówó àwọn nǹkan tó wúlò. Ìgbà míì wà ó lè ní ẹ nífẹ̀ẹ́ irú orin báyìí, yóò gbé irú rẹ̀ wá fún yín. Ó lè ní tò, tó bá fi ń rajà ń rú bí báyìí, irú àwọn nǹkan míì tó jọ nìyẹn. Mo sì máa fẹ́ kí ẹ sọ, mo máa ń wí fún yín gbogbo ìgbà pé kì í ṣe pé wọ́n ń pidán. Mo fẹ́ kọ́kàn yín máa ṣípayá pé tò, gbogbo àwọn kíní ìṣirò ni. Mo fẹ́ kí ẹ máa ṣípayá ọkàn yín. Ó sì wà láàárín àwọn nǹkan táwọn èèyàn ń kọ́ tí wọ́n tún fi ń wúlò sí láyé òde òní, torí bá fẹ́ bá kọ̀, ìgbé ayé wa ó ti bọ́ sórí ẹ̀rọ ayélujára, ó sì tó ká mọ bó ṣe ń ṣiṣẹ́. Orúkọ mi ni Wúràọlá.
Mo máa ń ṣàlàyé àwọn nǹkan tó jọ mọ́ ìmọ̀ ẹ̀rọ technology fún yín lédè Yorùbá. Ó dàbọ̀.